Mo bá Sunna TV Yorùbá bó ti yẹ kéèyàn ọba lè ṣe tẹlifíṣàn tó pé. Mo wá rí i pé gbogbo ohun tí wọ́n ń ṣe níbí báyìí, wọ́n sọ ìlànà tọ́lọ́hún, wọ́n dẹ̀ sọ súnà ti Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Alayhi wa sallam. Wọ́n bẹ̀rẹ̀ wọn bá bimannihi wa karamihi wa fadlihi, Ọlọ́run má bà lè ṣe náà jẹ́.
Àmín.
Ọlọ́run má bà lè ṣe náà jẹ́. Ọlọ́run má bà lè ṣe náà jẹ́. Ìyẹn ní ó mú mi láti gba gbogbo mùsùlùmí níyànjú tẹ́ jẹ́ Yorùbá pé kọ̀nàtù yìí ṣe ń tà ní nílé, kì í dẹ̀ ṣe ń tà ní máa wò, torí àwọn ẹ̀kọ́ ẹ̀sìn tó yanjú lórí bọ́ọ̀lù ti fẹ́ bá nàbí ti gbé kalẹ̀, ó wà lórí ẹ̀. Èèyàn ní máa wo Sunna TV Yorùbá kọ́ má rí mọ́nà Ọlọ́run. Mo gba gbogbo èèyàn ní ìyànjú pé àsọ́lẹ̀ mi ni pé gbogbo àwa mùsùlùmí ká gbárùkù ti Sunna TV yìí, ká lè kẹ́kọ̀ọ́ ẹ̀sìn tó yẹ ká kọ́ níbẹ̀.